Ẹ̀yin ọmọ mi o.
Ó bàbá.
Ẹ káàbọ̀, ẹ tún ti dé lónìí láti gbọ́ ìtàn lẹ́nu mi, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni bàbá.
Yóò dáa fún yín o.
Àṣẹ.
Mo gbàdúrà wípé Elédùmarè yóò máa wà pẹ̀lú yín.
Àṣẹ.
Ìtàn tí mo ti ń bá bọ̀ láti ọ̀sẹ̀ tó kọjá, ìtàn Ṣẹ̀kí Onírú. Ìtàn náà ni ó tún tẹ̀síwájú lónìí lórí rẹ̀. Ẹ má gbàgbé ibi tá a mẹ́nu dé lọ́sẹ̀ tó kọjá, níbi tí Ṣẹ̀kí ti kiri ọjà lọ, ó kiri irú lọ. Ẹ sì má ṣe gbàgbé nípa orúkọ ìyá Ṣẹ̀kí, ìyẹn Àbẹ̀ní, bẹ́ẹ̀ ni orúkọ ọkọ rẹ̀, ìyẹn Àkànní. Ẹ má gbàgbé wípé orúkọ ìlú wọn ni mo pè ní Ọ̀wàrà Dòdò. Lónìí, a tẹ̀síwájú níbi tá a di mẹ́nu dúró ní ọ̀sẹ̀ tó kọjá. Mo wí pé lọ́sẹ̀ tó kọjá, Àkànní kó àwọn ìgbàdo mélòó kan sínú àpò rẹ̀. Ó kó wọn wọlé. Àwọn ìgbàdo yẹn náà sì ni ẹbí yẹn jẹ sùn lálẹ́ ọjọ́ náà, nítorí pé Ṣẹ̀kí kò rí ọjà tà èyí tó kiri lọ. Àbẹ̀ní tún ṣe bí ìṣe rẹ̀. Irú ó pèsè rẹ̀, ó kó sínú igbá fún Ṣẹ̀kí láti lọ kiri rẹ̀. Ṣẹ̀kí gbégbá rú. Níwòyí bí nǹkan bí òwúrọ̀, ó kiri káàkiri gbogbo ìletò àti káàkiri gbogbo abúlé nílùú Ọ̀wàràdòdò. Ká má purọ́, ká má ṣèké, Ṣẹ̀kí arẹwà obìnrin ni. Ọ̀pọ̀ ìgbà tí Ṣẹ̀kí bá sì ń kiri ọjà, àwọn ọkùnrin àpọ́n wọ́n máa pè é, "Ṣẹ̀kí o, o, ṣé ẹ fẹ́ rarú ni?" Ń rarú, ń tún ràwọ̀ gan. Orí yín ò pé, nǹkan tí ẹ̀ ń ṣe yín, mo ti rò pé rarú ni. Yóò bá gbé irú rẹ̀, yóò tún máa kiri, ẹ rarú o, onírú yín lèrè o. Ọ̀pọ̀ ìgbà làwọn ọkùnrin máa ń pè é torí pé ó rẹwà lóbìnrin. Ṣùgbọ́n kì í fẹ́ dá wọn lóhùn títorí pé ohun tí ó kúkú ń ṣe, ohun tán rán ni láti lọ kiri ọjà. Kì í ṣe pé láti máa fàkókò náà báwọn ọkùnrin sọ̀rọ̀. Ó gbìyànjú lọ́jọ́ náà, ó kiri ọjà, ó kiri káàkiri gbogbo abúlé. Obìnrin kan pè é, "Ṣẹ̀kí o, onírú o, ìyá, ò wá wá, mo fẹ́ rarú o." Inú Ṣẹ̀kí dùn. Arábìnrin tó pè é, ó mọ̀ rarú díẹ̀ lọ́wọ́ rẹ̀. Inú Ṣẹ̀kí dùn. "Ẹ ṣé o, inú mi dùn wípé ẹ rarú lọ́wọ́ mi o. Mo sì mọ̀ pé tí ó bá fi dijọ́ 3 síjọ́ 4, ẹ tún wá rarú, ẹ tún pè mí láti rarú. Ẹ kò burú, ó tún pè ọ́, irú rẹ̀ dà." Arábìnrin yẹn rarú lọ́wọ́ Ṣẹ̀kí. Ṣẹ̀kí gbégbá rẹ̀, ó ń lọ. Nígbà tí Ṣẹ̀kí gbégbá rẹ̀ tó ń lọ, lárákùnrin kan bá pè é, "Ọmọ onírú o, ò wá wá, mo fẹ́ rarú." "Ẹ fẹ́ rarú?" "Bẹ́ẹ̀ ni." "Ṣé irú woro wà tàbí pẹ̀tẹ̀? Ẹ wò, ẹ má jẹ́ n tàn yín, kò sí èyí tí ò sí nínú gbogbo rẹ̀. Irú mi sì dà o. Tẹ́ ẹ bá jẹ́ lẹ́nu, ìyẹn irú woro, yóò mọ dùn lẹ́nu yín ni wò mọ̀rànyìn mọ̀rànyìn. Tàbí tẹ́ ẹ bá fi irú pẹ̀tẹ̀ mi, tẹ́ ẹ bá fi sebẹ̀, ọbẹ̀ yín yóò mọ já lálálá tó bẹ́ẹ̀ gẹ́ tí gbogbo àwọn èèyàn tó ń gbé nílé kẹta sí ilé kẹrin wọ́n mọ̀ wá sọ wípé, ẹ jọ̀ọ́, ẹ fún wa nínú ọbẹ̀ yín." Ọkùnrin náà rẹ́rìn-ín. "Ó dáa, kò burú, gbẹ́rù rẹ kalẹ̀, Jẹ́ kí n fojú wọjà rẹ̀. Nígbà tí arákùnrin náà tó bójú wo irú tí Ṣẹ̀kí gbé kalẹ̀, ó wo àwọn irú yẹn bí Ṣẹ̀kí ṣe pọ́n. Láyé àtijọ́, ewé náà fi ń pọ́nrú, kì í ṣe bí ayé òde òní tí wọ́n ń fi ọ̀rá tí wọ́n fi ń pọ́n irú. Ewé náà máa fi pọ́n, wọ́n á wá pọ́n tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ wípé pẹ̀lú pípọ́n rẹ̀ wàá tún mọ̀ sí mọ́ gbóòórùn rẹ̀. Ṣẹ̀kí fi irú náà hàn arákùnrin náà. Ó ní pé ẹ wò ó, lápá bíi nínú igbá mi, irú woro ní bẹ́ńbẹ́. Lápá bíi ẹ wò ó, irú pẹ̀tẹ̀ ní bẹ́ńbẹ́. Èyí tó bá sì wù yín ẹ mú nínú rẹ̀, ẹ rí i pé ọjà mi dáa. Ṣẹ̀kí ó sọ gbogbo èyí fún arákùnrin náà. Bí Ṣẹ̀kí ṣe ń sọ gbogbo èyí fún arákùnrin náà, arákùnrin náà kàn ń wo Ṣẹ̀kí lójú ni. Ṣẹ̀kí wá rí i pé arákùnrin náà ṣà ń wò òun lójú ni. Ni Ṣẹ̀kí bá sọ pé, arákùnrin, ṣé ẹ gbọ́ bí mo ṣe ń wí ni? Arákùnrin náà sọ fún mi pé, ó kúkú gbọ́ bó ṣe ń wí. Wò ó Ṣẹ̀kí, ẹwà rẹ ló kàn ń dá mi lọ́rùn. Ẹwà mi ní dá yín lọ́rùn. Bẹ́ẹ̀ ni, ẹwà rẹ ló ń dá mi lọ́rùn. Ṣẹ̀kí, ò wá fẹ́ mi. Kí n fẹ́ yín. Ẹ wò ó, èmi ò ráyè kàntànkàntàn yìí jàre. Ṣé ẹ rarú àbẹ́ ẹ rarú? Wò ó, arákùnrin yẹn sọ̀rọ̀. Wò ó, mi ò rarú, ìwọ mo fẹ́ rà. Èmi lẹ fẹ́ rà. Bí bò ó, àníṣe ìwọ ni mo fẹ́. Ìwọ ló wùn mí. Tó o bá wá dá mi lóhùn, wọ́n ra ìwọ, ń tún wá rarú rẹ. Bí Ṣẹ̀kí ṣe bínú nìyẹn, ló bá gbé igbá arú rẹ̀ sórí bí ló bá ń lọ lé. Wá! Wá! Ṣẹ̀kí, ẹ wò ó, mi ò ráyè kàntànkàntàn yìí jàre, ìyá mi yóò di mo dúró. Ṣẹ̀kí bá gbégbá rẹ̀ ló bá lọ. Ó kúrò lọ́dọ̀ arákùnrin yẹn, ló bá ń kiri ọjà rẹ̀, ló kiri ọjà rẹ̀ lọ. Ẹ rarú o, irú woro wà o, irú pẹ̀tẹ̀ náà sì wà o. Tẹ́ bá firú mi sínú ọbẹ̀, yóò máa já lólóló ni, òórùn rẹ̀ yóò gbalẹ̀ kan ni o. Kò pẹ́ náà, ó rí ìyá kan náà tó pè é, tó rarú lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ṣẹ̀kí tó máa fi di ìyálẹ̀ta tí ó máa darí lọlé, Ṣẹ̀kí jókòó sábẹ́ igi tó tóbi kan. Ó ka gbogbo owó tó di pa látara ọjà tó tà lọ́jọ́ náà. Ló wá wò ó, ó rí i pé kò tó nǹkan. Ó sì mọ̀ wípé ìyá òun, ìṣòwò tó ń ṣe náà ní ìṣòwò irú títà. Ó mọ̀ wípé bàbá òun náà ó ń gbìyànjú ni, òun sì nìkan ló ń bẹ lọ́wọ́ bàbá àtìyá rẹ̀. Inú rẹ̀ bàjẹ́, ó wò ó títí. Ó fọwọ́ lẹ́rán lábẹ́ igi tó wà. Ó fẹ̀yìn tì igi. Omi kanlẹ̀. Ojú rẹ̀ ó lérò fún mi jẹ́. Ó wò ó, ṣé ń tún wá lọlé lónìí ni? Ń tún fi ìbànújẹ́ sínú ìyá mi. Ẹ̀yin ọmọ mi o, Ṣé ń bá mi lọ pẹ̀lú ìtàn tí mò ń sọ yìí?
Ó bàbá. Bẹ́ẹ̀ ni bàbá.
Kò pẹ́, omijé bẹ̀rẹ̀ sí jáde lójú rẹ̀ pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀. Ó gbójú rẹ̀ wòkè, ó ní pé Elédùà, ó sì ṣàánú mi. Kò dùn mọ́ mi nú.
Irú yìí ò ta, ò sì wá nǹkan ṣe fún mi. Ẹ̀yin ará ilé, bí Ṣẹ̀kí ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ lọ nínú igbó níwájú ibi tí Ṣẹ̀kí jókòó sí. Ṣẹ̀kí ó mọ̀ wípé igbó yẹn ń mì, ewé ibi igbó yẹn ó mì mì lólóló. Bó ṣe ń mì lólóló, kò pẹ́, Ṣẹ̀kí tiẹ̀ ti ronú lọ ń tiẹ̀, ìbànújẹ́ ọkàn rẹ̀ di mú kó ronú lọ. Kò pẹ́ ló kàn rí pé ọmọge kan ó kàn ti inú igbó yẹn jáde ni, ló bá kí Ṣẹ̀kí. Ẹ ǹlẹ́ o, Ṣẹ̀kí. Ah, Ṣẹ̀kí tagìrì. Ah, ẹ ǹlẹ́ o. Bí ẹ̀yin ni Ṣẹ̀kí? Bẹ́ẹ̀ ni, èmi ni Ṣẹ̀kí. Ẹ̀ẹ́n, ọmọbìnrin yẹn ló sọ̀rọ̀ òun. Kí lẹ fẹ́? Ṣé ẹ fẹ́ ra nǹkan ni? Ah, ọmọbìnrin yẹn sọ̀rọ̀. N tó ṣẹlẹ̀ ní wípé mo mọ̀ pé ojú yín ti wà lọ́nà láti mọ ohun tí ó ṣẹlẹ̀. Ẹ wo ohun tí ó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ rẹ́mọ̀. Ọmọbìnrin tó jáde láti inú igbó kékeré yẹn, ohun tó ṣẹlẹ̀ láàárín òun pẹ̀lú Ṣẹ̀kí, ọ̀sẹ̀ tó ń bọ̀ lẹ́mọ̀. Ẹ má gbàgbé, mo ti sọ fún yín wípé ìtàn Ṣẹ̀kí Onírú yìí, ìtàn tí ó ń mì ẹ̀yìn náà, tẹ́yìn gan náà yóò sì fi rí ẹ̀kọ́ ńlá kọ́ ni. Ẹ̀yin ọmọ mi o.
Ó bàbá.
Lọ́sẹ̀ tó ń bọ̀, á pàdé láti máa tẹ̀síwájú nínú ìtàn Ṣẹ̀kí Onírú. Ó dàbọ̀ o, á jíire o. People of Abeokuta, I have a good news for you. You'll be wondering, what is my good news? My good news is that there is a challenge or competition that is coming up in the city of Abeokuta. Hooray, we say. Oh, this competition is for those that can dance and also sing. And I know you can dance and sing. So what are you waiting for? The competition will be taking place amount. And the registration is just a token amount, which is 2,000 naira at Premier Grammar School. So what are you waiting for? Now, hurry up and be part of this program. I will be waiting for you.